Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé tòko. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ kú lédè. Mo dẹ̀ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá pé ká máa jó ká máa yọ̀, a dúpẹ́. Pé àpẹẹrẹ pé Ọlọ́run ló ń rin ilẹ̀ Yorùbá. Mo ti ń sọ́nà àwọn fídíò mi tí Ọlọ́run ti fi ń hàn, ara ẹ̀ lẹ ti ń rí. Ẹni tó bá ní àní gbalẹ̀ Yorùbá, á gbà lẹ́yìn ẹ̀. Á gbà lẹ́yìn ẹ̀. Òun lápẹẹrẹ eléyìí tẹ́ ń rí. Wọ́n yìí pọ̀ ọdún yìí sẹ́, mo ti sọnù fídíò bíi méjì mẹ́ta. Ọdún yìí sẹ́, wọ́n yìí kù, wọ́n ò tí ì tán. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Governor Ọ̀yọ́ State. Kí lórúkọ ẹ̀ náà? Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan. Governor Gbókùgbókù. Ó ti fẹ́ sin gbogbo wọn tán n'Ìbàdàn. But iṣẹ́ ṣì kù, ó tí ní lọ. Mákindé, iṣẹ́ ò tí tán. Iṣẹ́ yìí kù, ó yìí máa sin, ó yìí máa, a máa tún háyà ẹ lọ sí Èkó, máa tún lọ sàwọn tèkó. Ṣé rí, eléyìí tó ń pè ní Sanwó-Olú yẹn, Sanwó-Okú yẹn, ìyẹn, ọmọ àlè nìyẹn. Àwọn aláìṣẹ̀ lòun kàn ń gbẹ̀mí ẹ̀ tí wọn. Àwọn tó ń dílé Yorùbá lọ́wọ́, ìwọ ni wọ́n Mákindé, má bá sin wọ́n. Ó ti sin Àjùmọ̀bí, ó ti sin Akálà, ó ti sin Ṣọ̀únlọ́lá, ta ni ò tí ì sin tán? Ó tún ti sin Lámídì náà báyìí. Bá, àwọn tó bá ti nílẹ̀ Yorùbá ò ní dúró sẹ́ àti gbéṣẹ́ fún báyìí Mákindé. Undertaker of Yorùbá ní ẹ́. Ó dẹ̀ ti di, ó ti gba best award, one quarter of the year. Ó ti gba best of award ní ọdún yìí. Bàbá wa sin, àwọn bàbá wa sin, àwọn tó bá ti nílẹ̀ Yorùbá ò ní dúró pẹ̀lú ògo. Ìwọ náà yìí máa sin rẹ o, because ìwọ náà wà náà tó ní ilẹ̀ Yorùbá ò ní, ìwọ náà yìí máa sin rẹ. Àwọn tó máa sin ya pa má worry. Ẹni tó bá ti nílẹ̀ Yorùbá ò ní dúró, gbogbo yín Ọlọ́run á máa fà yín tú kọ̀ọ̀kan. So mo lè fẹ́ sọ gbogbo ẹ̀yin tẹ bá pupa ní Ọ̀yọ́, ẹ lè máa rìn lọ́sàn-án sí i o. The road is free sí i ni o. Kò sẹ́ni tó máa gbẹ́sẹ̀ lé yín o. Kò sẹ́ni tó máa, gbogbo ẹ̀yin tẹ bá bóra náà, kò sẹ́ni tó máa gbẹ́sẹ̀ lé yín sí i, ẹ lè máa rìn free. Yan fandafanda lọ́yọ̀ọ́ báyìí o. Kò sẹ́ni kan tó máa gba lẹ́yìn o. Ọ̀nà ti free báyìí o. Mo dẹ̀ fẹ́ fún àwọn ẹ̀yin ará Ọ̀yọ́, ẹni tó bá fẹ́ dífá lọ́tọ̀ ẹ̀, tẹ bá dífá àbòsí, àbòsí yẹn lélẹ̀ yìí o, níbi tí Yorùbá ń lọ lọ́wọ́ yìí, níbi tí alálẹ̀ ò ní jẹ́ kí, níbi tí ẹ fẹ́ di gan, ẹ máa dákú pì síbẹ̀ ni. Because gbogbo yín, ẹ̀yin tẹ́ ń dífá, ẹ̀yin lẹ́ ń kó wa sí gbogbo wàhálà tá wà yìí fún over 50 years. Wọ́n ní tí èèyàn bá kú ńgbà míì, àwọn ẹ máa tọ́ka sí, "Ah, bàbá yẹn ní eré ní nǹkan," ẹ máa tọ́ka sí nǹkan tó bá ṣe. Gbogbo àwọn tẹ́ pẹ̀lú lórí àwọn ọba, gbogbo àwọn àgbà yóò lè. Kò sí nǹkan tẹ́ lè tọ́ka sí pé wọ́n ṣe nílẹ̀ Yorùbá. Mo fẹ́ fún yín lápẹẹrẹ, ṣé lọ́rọ̀ mi máa kàn máa sọ bó bá ṣe wà ní. I mean, I'm not me ṣe journalist, I will just be bringing the way it comes, you know. Tẹ́ fẹ́ káwọn èèyàn, àwọn ọmọ Yorùbá fẹ́ ká ronú kinní kan. Tẹ́ bá wò gbà tí Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú independent pẹ̀lú àwọn people, ẹ rí changes tó bá lẹ̀ Yorùbá. Ah, ní Awólọ́wọ̀ wà perfect o, but wọ́n bá tó ṣe, ó affect everybody, both poor and rich nílẹ̀ Yorùbá. Jákàndé gbé níbi tí bàbá yẹn ti gbé dé, òun náà tún ṣe, ó ṣe gudugudu yàmúyà nílẹ̀ Yorùbá, àgàlẹ́kọ̀ọ́ yẹn. Tẹ́ gbogbo àwọn ọmọ àlè yìí, governor ibẹ̀ náà ti lọ school o. Táwọn bàbá yẹn bá ti ṣayé bí àwọn ṣe ń ṣe ayé ń sìn ni, ṣáwọn lè débi tán dé, ṣáwọn lè kàwé? Ṣáwọn náà lè máa fa gbaná bí wọ́n yẹ sọ ọmọ Yorùbá dà? Ṣé n gé tí ń sìn, mo kàn ń fún yín ní àwọn old story, mo ń padà sẹ́yìn, màá máa fún yín ní story díẹ̀ kẹ́ máa bá ń fi idea máa follow nǹkan tí mò ń sọ. Tẹ bá rí gbogbo ìgbà tí mo ṣàlàyé pé Awólọ́wọ̀ gbogbo wọn. Ṣé nígbà tí tó ti di set Tinubu, táwọn alábòsí tó pé wọ́n ṣe àbòsí ọba, Awólọ́wọ̀, gbogbo wọn, Ẹ rí pé ìfàsẹ́yìn nílẹ̀ Yorùbá tó jálù kòtò, àgàgà àwọn Afẹ́nifẹ́re yẹn, t'Awólọ́wọ̀ ló rò pé èèyàn lọ àwọn òun rí èèyàn fílẹ̀. Táwọn Lateef Jákàndé rò pé àwọn ráwọn èèyàn fílẹ̀. Tí Bọ́lá Ìgè rò pé òun ráwọn èèyàn fílẹ̀. Bàbá Jásínà rò pé òun ráwọn èèyàn gidi fílẹ̀. Láì mọ̀ pé lórí burúkú ni gbogbo wọn, àwọn bàbá tó kù. Yàtọ̀ sí bàbá wa Akíntóyè, Professor Akíntóyè, tó bá sí bàbá yẹn nìkan tó stand out láàrin gbogbo wọn tó fẹ́ gbà wálẹ̀ báyìí. So mo wá jáyín sí kinní kan, àbòsí kan ń lọ lábẹ́. Mo ti ẹ pé mo ti ṣe àwọn fídíò, mo ní wọ́n fẹ́ hijack Yorùbá Nation, wọ́n fẹ́ hijack ẹ, mo ń tẹnu mọ́, mo máa ń tẹnu, mo ti ṣe fídíò tó ẹ̀mẹ́ta lé lórí. So màá fún yín ní another scenario tẹ́ máa fi mọ̀ pé yes, the game is ọmọ, wọ́n ti fẹ́ ṣe game yẹn, but Ọlọ́run wá, Ọlọ́run ti intervene báyìí. Wọ́n dẹ̀ ìkú, Ọlọ́run máa já rank wọn ní àwọn ọba, ní ẹ̀yìn governor, lẹ́yìn alábòsí olórin òfò, gbogbo yín pátá. Màá fún yín ní information, máa pull up lórí fóònù mi. Mo ti ń sọ tẹ́lẹ̀ pé àwọn people wọ́n plan nǹkan kan, wọ́n fẹ́ hijack Yorùbá Nation. Ṣe tí Gani Adams dákẹ́, tó gbọ́n dákẹ́, mo ti sọ fún wọn kàn strategize nǹkan tí ò lè work fún wọn, mọ́pọ́ náà ló rìn ilẹ̀ Yorùbá. Àpẹẹrẹ lọ́lọ́run ti fi hàn yín sìn. Mo kàn fẹ́ wo mọ̀ pé gbogbo ilẹ̀ máa ti rí tó fẹ́ fi Gbàjàmílà jẹ wọ́n ní ààrẹ bá aṣòfin tilẹ̀ Yorùbá. Ṣe rí game tó ń play, mo sọ pé wọ́n ti mẹ́pà ti gbalẹ̀ Yorùbá, mo sọ pé wọ́n plant wọn lẹ́yìn. Wọ́n fẹ́ gbá àwọn bàbá wa Professor Akintoye sẹ́gbẹ̀ẹ́, àwọn tá tí ń tán ti ń hustle, tán ti ń rìn rí, wọ́n fẹ́ gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Máa fa story kan tó ti pẹ́ tẹ́lẹ̀ fún yín. Ṣe rí Ọ̀yọ́ State, nǹkan tó fi pín Ọ̀yọ́ State kò ju nítorí Lámídì lọ, because of his troublemaking. He's a troublemaker man. Bàbá tó kú yẹn, ìyẹn ọba tó kú yẹn. Ó wà nù nǹkan tó fi pín Ọ̀yọ́ nítorí ọba Ifẹ̀ tẹ́lẹ̀, torí Síjúadé. Ó wà nù wọn tí a bá fi kan pín, náà fi jọ, náà fi pàlà fún Ọ̀ṣun ní Ifẹ̀ wá bọ́ sí. Mi máa tún go into details, but àwọn details mo ti fẹ́ sọ tẹ́lẹ̀ ni, but ó kàn ṣe mí láàánú pé kò tẹ̀ ṣe mí láàánú ọ̀kan, àdúrà wa ló gbà. Ibi tá a fẹ́ kó obì lálẹ́ sọ, Ọlọ́run ti ń gbàdúrà wa ilẹ̀ Yorùbá. Ṣé ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbàdúrà, àdúrà yín ti ń gbà, àpẹẹrẹ àdúrà yín lẹ́ẹ̀rí tó ń gbà pé Ọlọ́run ló ń lálẹ́ Yorùbá kọjá, Ọlọ́run ló máa gbà fún wa. Mo ti sọ fún yín pé wọ́n bá díẹ̀ lóko, Ọlọ́run ló máa gbà. Mo ṣe fídíò tó méjì àbí mẹ́ta. I did like two or three video on it pé wọ́n fẹ́ hijack ni. So wọ́n ti plan gbogbo wọn. Mò ń sọ tipẹ́ before kí invitation olórí burúkú wọn tó gbé jáde jáde ni ọ. Tọ́nà fẹ́ fi Gbàjàmílà jẹ ààrẹ bá aṣòfin. Ṣe rí game tó ń play. Òun ló jẹ́ kí Gani Adams, Tinubu náà ti mọ̀, òun náà ń bọ̀ wá sí Yorùbá Nation, but mo ti máa sọ pé mo ní òṣì tó ń ṣe ní Nàìjíríà ló fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá. So wọ́n ìfẹ́ hold power yẹn, the same power tó ń hold ní lórí wa ń sìn, bá ṣe wà Nàìjíríà ló fẹ́ lò lórí wa. Ṣé rí, mo sọ ọ̀rọ̀ kan, ṣé rí gbogbo n tó ṣe t'Awólọ́wọ̀ fi wọlé, gbogbo ẹ̀ kò ṣe lẹ́yìn àwọn ọba yìí lọ. Òótọ́, gbogbo kò ṣe lẹ́yìn àwọn ọba yìí. I must a lot of story lórí ẹ̀ tó ń fi jẹ́ kí Awólọ́wọ̀ wọlé. Àwọn ọba yìí ni. Lámídì wà nínú wọn tó ń fi jẹ́ kí Awólọ́wọ̀ wọlé. Ẹni kí ni reason? Because Awólọ́wọ̀ ló fi Síjúadé ló fi ṣe ọba. So terms àwọn méjì wọn kàn agree rárá. Òun ni bàbá náà ṣe cut, náà ṣe nígbà tó ní wọn fi create Ọ̀ṣun State. History tó bring Ọ̀ṣun State nìyẹn nítorí Lámídì. One. The other factors tó tẹ̀lé kò ń ṣe nítorí ẹnìkan, but that's the main factors. Wọ́n kàn fi factors tó kò gbà lẹ́gbẹ̀ẹ́ ni. That's the main factor. Pé ẹni torí ká náà ká lè ní mọ́ local government bíi north. No, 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 but that's the major factor. Àwọn ibi tó yẹ kán gé gan wọn ò gé wọn. But that's the main factor tó fi create Ọ̀ṣun, yọ kúrò lára Ọ̀yọ́. So wàhálà yìí ti wà tipẹ́. Ọbásanjọ́ náà wà nù wọn. Òun lọ lọ́básanjọ́ ṣe support Síjúadé, òun wà military ńgbà yẹn. Mo sọ pé òun àti Ọbásanjọ́ wọn ò agree láti ilẹ̀ ni. Ọbásanjọ́ àti Lámídì ò agree.
Bàbá tó kú nsìn, because Ọlọ́run nìkan lọ́ba, kò ń ṣọba lọ́dọ̀ èmi. Ọlọ́run nìkan lọ́ba. Bàbá Lámídì tó kú yẹn. Ṣé n get nsìn? So game yẹn ti wá ń go on. Lámídì is inside politics. Lámídì tó kú yìí, ọba Ọ̀yọ́ tó kú yìí, is inside politics in Nigeria tó pẹ̀lú àwọn Fúlàní long time ago. So nígbà tí wọ́n rí bó ṣe ń lọ, bí Yorùbá Nation ṣe ń lọ, tẹ bá rí pé Tinubu àti Lámídì one ẹyọ kan ni wọ́n, set up kan náà ni wọ́n, because àwọn greedy people náà máa ń kóra wọn jọ. They are all greedy people, àwọn greedy woman race. Ṣé ní Gbajabiamila yẹn náà same ni ọmọọṣẹ́ ẹ̀ Tinubu ni, òun ló fi sí rep tó wà yẹn. So wọ́n fẹ́ gba Yorùbá land mọ́ àwa tá àwọn bàbá tó ti ń suffer, tó ń really dúró fún Yorùbá Nation, àwọn tó ń dúró, wọ́n tún bí pé táwọn bá ti rí slot gbà ní Àbújá, àwọn máa claim Yorùbá Nation. So wọ́n ti wá ń set ara wọn up lẹ̀. Ṣé Gbajabiamila tó ń pọmọ Yorùbá tí ó sọ̀rọ̀ ló fẹ́ jẹ amófin àbí òye wèrè wọn náà fẹ́ pè náà bá aṣọ òfin ibo nílẹ̀ Yorùbá làwọn? Ayé ò ní dáa gbogbo yín. Ayé gbogbo yín, Ọlọ́run máa mú yín já kọ̀ọ̀kan gbogbo yín pátá. Ẹ̀yin ẹni bí yìí, ẹ̀yin tẹ́ pé Yorùbá dà bó ṣe dà lénìí, ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀yin wá ní ẹ tún fẹ́ rúùlù wá nínú Yorùbá. Ibi tí wọ́n lọ mò ń sọ fún yín yẹn, tí máa sọ pé wọ́n ti fẹ́ jack, ibi tí mò ń sọ gangan ni wọ́n ló ti jáde. So wọ́n náà ti ṣe, wọ́n ti mú date, wọ́n ti pera wọn, wọ́n ti lọ ṣe meeting lẹ́yìn on the 27th of May náà fẹ́ ṣe inauguration tó fẹ́ ṣe fún Gbajabiamila. Ẹ wo title tó ń ra fún yẹn of your, so that tá bá gba Yorùbá wọn àti ẹni tó ń ṣòfin wọn wá ṣòfin yẹn tó máa sútù olè, jìbìtì, bàráwò tí gbogbo wọn ṣe nílẹ̀ Nàìjíríà, wọn wá bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yìn bọ̀ wá lọ́rùn. Ṣé àwọn people, they are used to enslaving people mentally. Ẹ tí you get kọ́ mọ̀ sọ́dọ̀ pé àwọn tó yóye ó ti wà nú ẹ̀jẹ̀ wọn, àwọn ọba wa, ẹ̀ka bàbá tó kú tán sìn kọ́ máa slave èèyàn, ó ti wà nú blood wọn gan tipẹ́ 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 tipẹ́, kọ́ máa slave wọn kó jẹ́ àwọn nìkan, àwọn nìkan kẹ́lẹ́ máa dùn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá là, gbogbo àga àwọn tó wà lọ́yọ̀ yẹn, even tó fi dọ̀sùn, òun ló fa àwọn ọba jẹ síbẹ̀. Máa ń sọ pé tí máa sọ pé tọ́ọ̀gì làwọn bàbá ọmọ tí mò ń sọ, wọ́n dàbí àwọn ọmọ onímọ́tò yẹn ni tó máa fi yàn sí junction káàkiri, tó máa bá wọn gbowó, tó máa protect wọn ní junction káàkiri. Wọ́n yẹn ń ṣe nìyẹn. Wọ́n bá àwọn ọmọ onímọ́tò copy system àbá sọ, àwọn bàbá tọ́ọ̀gì ni wọ́n láti ilẹ̀ tipẹ́tipẹ́. Díẹ̀ nu wọn ni ò ń ṣe tọ́ọ̀gì. Ọ̀rọ̀ tí tó sọ ni díẹ̀ nu wọn ń ṣe tọ́ọ̀gì. Àwọn tó pọ̀ nu tọ́ọ̀gì ló pọ̀ jù nu wọn. Tó pa àwọn bàbá ta máa ń gbé àwọn bàbá bàbá wọn kàn ń rẹ wọn, àwọn náà ń lẹ Yorùbá. Yorùbá a máa stop culture respect táwọn fún àwọn bàbá yìí ti pọ̀ jù. A lè sọ fún ẹ pé what you're doing is wrong. We can't call a spade a spade. That's the problem we are having. Pẹ̀lú àwọn bàbá ni bàbá wa ni wọ́n, ẹ ṣàánú ẹ, àgbàlagbà ni àgbàlagbà tó ń rẹ yín jẹ, tó ń sun yín súná, tó ń pa yín lẹ́yìn yìí sọ pé bàbá bàbá a ní kẹ́ gbé bàbá kí bàbá gan kú dànù, kẹ́rà ìsàlẹ̀ ìṣe ilé ayé tiyín. Ọlọ́run dá yín bó ṣe dánwò ni. Ẹ má gbé worship èèyàn kan. Kí ló ń ṣe yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ dìde. Ẹ ti wà gullible lórí èèyàn jù. Bẹ́ẹ̀ rí pásítọ̀ náà, bẹ́ẹ̀ máa gbọ́n nìyẹn tó ń ṣọ́ náà tó gbé èèyàn lásán bíi tiyín ni wọ́n. Bẹ́ẹ̀ rí màmú náà, the same thing. Ẹ máa ṣàkúmọ̀ láì kiri. Ah, bẹ́ẹ̀ rí àwọn ọba tó ń tà yín, tó ń tà yín, tó ń gbowó yín, tó ń ná, tó ń tẹ̀ yín mọ́lẹ̀ ń tẹ̀kútẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n ṣe kábíyèsí orí burúkú òfò lé lórí tó ń ṣe Ọlọ́run lẹ́yìn Ọlọ́run ọba nìkan lè ṣe kábíyèsí láwọn ọba òfò yìí. Àwọn tó gbé èèyàn lásán ni wọ́n. Ẹ̀yin lẹ́ka wọn kún pàtàkì. Tẹ bá súnmọ́ Ọlọ́run ni ẹ̀mí ẹ̀ pé èèyàn kò sí gbogbo àwọn lè tán lọ́wọ́, àwọn lè ń ṣe èèyàn Ọlọ́run, àwọn lè ń ṣe tó yẹ kó dárí ilẹ̀ Yorùbá, àwọn lè ń jìbìtì tọ́ọ̀gì òní wọn. The same thug method ló continue báyìí. Tẹ bá rí pé Tinubu sọ fún yín, mo ti ṣe náà fídíò tí wọ́n Tinubu òun náà ń fọba jẹ káàkiri káàkiri. The same method táwọn bàbá bàbá àwọn ọba yìí ń lò tó ń fi ń dominate ilẹ̀ Yorùbá ní Tinubu náà lò. The same method náà ń lò all over the world. The same system ló repeat rẹ̀. Tinubu náà fi yàn síbẹ̀ káàkiri, ń fa àwọn ọba yẹn jẹ káàkiri. Ṣé mo kàn mí láyé Síjú Adé tẹ́lẹ̀, Síjú Adé tẹ́lẹ̀, ṣé Lámídì tó bẹ́ẹ̀ kó forúkọ Síjú Adé sí pé ó fẹ́ ṣe inauguration Yorùbá? Ìyá forúkọ tó ńgbà tó forúkọ Adé ẹ̀ má nìyí, ọba Babátúndé Ẹnìtàn Adéwùsì àbí ló ń jẹ́ tán forúkọ ẹ̀ sí. Ṣé Lámídì tó bẹ́ẹ̀ ńgbà yẹn kó lóun fẹ́ fi Síjú Adé sí?
But bí ra pé Tinubu ló fi eléyìí sí, so wọ́n rí bí control ẹ̀, bí remote control ní nǹkan tó bá ní kó ṣe ló ń ṣe. Kò mọ nǹkan tó ń ṣe yẹn, ọba àfẹ́ yẹn kò mọ nǹkan tó ń ṣe. So it's among those cancers tí wọ́n ti plan pé àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn máa control nítorí gold tó ń wà. Lámídì náà the same thing, nítorí epo, nítorí gbogbo náà fẹ́ control bẹ́ẹ̀ pa nítorí gold tó ń wà lọ́yọ̀ọ́. Nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn. But ṣé dáwọ́ sọ pé Ọlọ́run jọ̀dá lọ, Ọlọ́run fi rẹ̀ hàn. So inú mi ṣe máa ń dùn pé máa ń tẹ́ pé Ọlọ́run ló rin ilẹ̀ Yorùbá, kò ń ṣe èèyàn. Ẹ̀kan gbogbo yín àní lọ́dún ìṣe ẹ máa wọlé jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa so yín bí igi tó ń lọ gé lóko, tó máa gbé yín sórí, bọ́n yẹn máa gbé yín nìyẹn, bọ́n yẹn máa dì í wọ̀ síbi kan nìyẹn. Wọ́n máa jù yín sí kòtò, ẹ máa jẹ dáadáa. Nítorí pé láyé yìí kò sí nǹkan tí tẹ́ẹ̀dá ò ní jẹ tán àfọlọ́ Ọlọ́run. Kò sí nǹkan tẹ́ẹ̀dá ò ní jẹ tán àfọlọ́ Ọlọ́run. Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, òun rè ìyàwó mẹ́fà, gbogbo ọmọ pupa, gbogbo àwọn dà nísìn, ẹlòmíì ló máa gun orí wọn bó ṣe wà yẹn. Ẹ gbà bẹ́ẹ̀. Kí náà ti ń pè ayọ̀ tí ayọ̀ àti peace ó ti dé sọ̀yọ̀, ó ti dé sọ̀yọ̀, ẹ gbà bẹ́ẹ̀. Àmọ́ àwọn ọmọ Ọ̀yọ́ tó ń complain bitterly, ẹ má pẹ́, ẹ má pẹ́ kóra yín jọ kẹ́yẹ parọ́ tanra yín, ẹ kó sì lọ. Tó ń complain bitterly for over 50 years or 51 years, sọ pé ìyà, torture náà ń fèsì lọ́yọ̀ọ́ yẹn. Gbogbo ẹni kí wọ́n máa ń pè àbáyẹn nígbà kó tó kú, wọ́n á ní ẹni ikú ò lè pa, ẹni ikú ò lè pa, nǹkan ló kú òfútu fẹ̀tẹ̀ ikú òun kẹ̀, ẹni ikú ò lè pa, àrùn ò lè wá ló ti ṣàrùn kó tó kú, ló ti ṣàrùn kó tó kú. Nígbà tó tẹ̀ tí ń kan atẹ́gùn lẹ́sẹ̀ láti mọ̀ pé lè ti ṣàrùn kó tó kú, a ti ń sọ fún yóò dà pé ẹ̀gbọ́n ẹ̀yìn kú à àní lọ́dún iṣẹ́, lọ́dún iṣẹ́ Yorùbá Nation. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá Nation tọkàntọkàn, kò ń ṣàwọn ọ̀rọ̀ yìí kù, ẹ jẹ́ kan yẹn lè ẹni Yorùbá, àgàgà ẹ̀yin àgbàlagbà tẹ́ ti wà nílùú òyìnbó, tẹ́ yẹ wà nínú Nàìjíríà, tí tó wù yín kán gbalẹ̀ Yorùbá, ẹ máa jí láàárọ̀, tẹ́ bá lè bọ́ sí òòrùn, ẹ máa ṣe èpè yìí pé èpè àdúrà ni pé ẹni tó bá ní àní gbalẹ̀ Yorùbá, kọ́lọ́n bá wa fà sọ́dọ̀ ẹ̀. Ẹni tó bá rà ní gba Yorùbá, kọ́lọ́n bá a só mọ́lẹ̀, kọ́lọ́n bá a só mọ́lẹ̀ bí ẹran Ògún, kọ́lọ́n bá a só mọ́lẹ̀, kọ́lọ́n bá a gbéṣẹ́ tí ò ní lè parí títí tí ta máa fi gbalẹ̀ Yorùbá lé lọ́wọ́, kọ́lọ́n bá a mú wọn sọ̀hún tọmọtọmọ tí táwọn ẹrú tó ń lò kiri tó fi ń terrorize ilẹ̀ Yorùbá, kọ́lọ́n bá a mú wọn kúrò, kọ́lọ́n bá a dì wọ́n mọ́lẹ̀. Àdúrà tó fẹ́ kí gbogbo ọmọ obìnrin, ìyá ni, ọmọdé ni, àgbà, ẹ máa jí láàárọ̀ kùtùkùtù. Tẹ́ni tó bá lè bọ́ sí òwò, ẹ jí òwò, ẹ gbàdúrà, àdúrà yín gbà sẹ́. Ọlọ́run ṣé rí, kò ń àdúrà wa nìkan kọ́ ló àdúrà ń lọ ń gbà, ṣé nǹkan ti ń sìn, but Ọlọ́run ti ń ṣiṣẹ́ ẹ̀ lọ already. A kàn fẹ́ fi support, ká fi báyìí mẹ́sàn-án, ká energize àwọn angel yẹn kí iṣẹ́ yẹn tètè yá ni tọ́nà ń lò yàtà sàráìlù kó máa bá kó máa rọ́ọ̀lù wọn, ká sàráìlù máa fọ́ wọn mọ́ lẹ́bọ̀ yìí kó tètè yá. Òun ní àdúrà tá a fẹ́ ṣe because Ọlọ́run ti parí iṣẹ́ already. Ọlọ́run ti parí iṣẹ́ already. Àdúrà ẹ̀bẹ̀ la fẹ́ ṣe báyìí pé káwọn angel kọ́ ètè yára, àní pa, no wasting time, àwọn kan kó kún wọn kúrò. Ṣé ní gbogbo wọn tẹ́rí àbòsí ní gbogbo wọn? Ṣé ti rí kí n tọ́tẹ̀? Mo ti ń sọ tipẹ́, mo náà fẹ́ take over, wọ́n fẹ́ gba Yorùbá Nation, wọ́n fẹ́ gbà mọ́ àwọn bàbá Akíntóyè lọ́wọ́ tó ń rìnrìn, wọ́n fẹ́ gbà mọ́ Sunday lọ́wọ́. Ṣé ní pé àdúrà Sunday gbà tó ní ẹni tí ò bá ní jẹ́ ká gba Yorùbá Nation, kọ́nà kálálẹ̀ kó máa mú wọn lọ, àní gbogbo yín máa lọ tán kọ̀ọ̀kan ni. Gbogbo yín ẹ máa lọ fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin yín la máa gbà. Bí bàbá Sunday ṣe sọ, ẹ̀yin la máa gba ilẹ̀ Yorùbá, gbogbo yín ẹ pọ̀, ẹ̀yin kú gan. Àní lọ́dún iṣẹ́ mo ti sọ pé ẹ̀yin, mo ní àwọn tó ń agitate fún Yorùbá tọkàntọkàn, mo ní ẹ má dá sí tí gòbè bá délé, ẹ máa wò wọ́n ni. Wọ́n yìí máa fúnra wọn lóògùn jẹ, kò tí ì yá, ẹ yìí máa rí kò ẹ tí ì rí nǹkan. Ọlọ́run ti já ráǹkì wọn, Ọlọ́run ti ń já ráǹkì ẹni tí gbogbo wọn gbójúlé, òun ni Ọlọ́run ti já ráǹkì fún wọn. Ọlọ́run ti já ráǹkì ẹ̀. Sẹ́rí wọn máa sáré bìrìbìrì báyìí, àgàgà ní Adam tí ẹ ti bá. Mo rí fídíò kan tó rí bọ̀bọ̀ Máyégún tó ń kọrin, bọ̀bọ̀ Wàsíù yẹn náà, tí ẹ náà ti ń rìn bí ẹni tó wọ́ sẹ́gbẹ̀ẹ́. Gbogbo yín, àní máa bá gbogbo yín, tí gbogbo yín máa bá gbogbo yín. Tẹ àníbalẹ̀ Yorùbá tí yín máa bá yín sẹ́. Àní Ọlọ́run ló ń rìn, kò ń ṣe yàn. Ẹ̀yin rò pé ẹ lóògùn, ẹ kó ra ẹ jẹ ẹ kó pàǹtí jẹ ẹ lóògùn. Àní mo ti sọ fún yín sẹ́, gbogbo tẹ kó sára tó ń bá lò fún kò tún jẹ́, gbogbo tẹ tí lò kò ní jẹ́ fún mi, àti tó wà lára kò tún jẹ́ mọ́, òdì òdì ló máa gbà lára gbogbo yín sẹ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú bí ilẹ̀ Yorùbá ṣe rí, tẹ́yìn wá ní rò pé yẹn ń yọ̀, inú tún yín dùn sí. Ẹ ní fara rẹ̀ lọ gbogbo yín, gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹkún ìdààmú tó bá ọmọ Yorùbá, gbogbo wọn tó ti dọ́dọ̀ Ọlọ́run kò ní jẹ́ kéyìn náà rí tiyín ṣe. Gbogbo tẹ́ rò pé gbójúlé tẹ́ ti kó pamọ́, olùgbẹ́ ó máa di ó máa di ẹ̀bùn mọ́ yín lọ́wọ́, ó máa di òun bànújẹ́ fún gbogbo yín tọmọtọmọ. Because ẹ̀ ń ṣèyàn, ẹ̀ ń ṣèyàn Ọlọ́run, ẹ̀sùn mọ́ràn àtàwọn àfà, àtàwọn àfóòfò, àtàwọn ìmáàmù àdánù, àtàwọn pásítọ̀ lórí burúkú olòṣì gbogbo, àwọn lẹ́nu kú olè oníjẹkújẹ alájẹbánu gbogbo yín, ẹ̀yin olòṣì. Ó máa kan gbogbo yín pátá, ẹ̀yin kẹ̀. Àdán Ọlọ́run rìn yín sọ pé tọ́lọ́run báwo, ayé yín máa bàjẹ́ gbogbo yín ní kankan, Ọlọ́run máa gbé yín gbìn, àsàrẹ́lù máa kọlu gbogbo yín lẹ́nu lẹ́nu. Àní àti mo ti ṣe fídíò láti last time ní 2022 sẹ́ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ máa bá ètò lọ. So òun ni plan tí mo náà ṣe ń sin o, òun lọ́lọ́run lẹ̀ ti ń tú àṣírí wọn, òun lọ́lọ́run sọ pé ẹ lè rí ṣe ti rí. Wọ́n kọ síbẹ̀, ọba Dr. Lamidi Àtàndá Ọláyíwọlá kìíní kan three, òun ni kìíní kan kìíní kan, òun ló host ẹ̀. Then ìgbàtẹ̀rù wọ́n ní father of the day, wọ́n gbé ọba mánu ọba tó ń pè ní Babátúndé ẹni Ìtọ̀gúnwùsì sí. Nígbà tó wọ́n á ṣe kẹ́ bá rí pé set up ni mo sọ pé Tinubu Yorùbá Nation ló ń dùn, ló ṣe ní kí MC Olúọmọ kó step down. Gbogbo àwọn gómìnà yẹn wọ́n ti mọ̀ pé Yorùbá Nation, bó sọ wọ́n fẹ́ máa control bọ́n ṣe wà ní Nàìjíríà yẹn, wọ́n wá wà lórí wa the same thing. Àgbà Yorùbá Nation gbà pé àti gba Yorùbá Nation, àgbà àti gbà already. Wọ́n wá wà lórí wa pẹ̀lú the same method tó ń lò Nàìjíríà. A máa sin àwọn eléyìí títí tá a máa fi kú. Ẹ̀yin Yorùbá ẹ dìde, ẹ gbọ́dọ̀ gbà. Ṣé dáhùn àwọn àgbààgbà kan wà tẹ́ pé wọ́n á bá yín ta tán, wọn tí ì jáde ni. Mo sọ fún yín, gbogbo ẹni tẹ́ rò pé àgbààgbà ni, àwọn àgbààgbà kan wà wọ́n á ta tán pẹ̀lú yín, kò tí ì yá ni. Àwọn àgbààgbà kan wà wọ́n á ta tán pẹ̀lú yín sẹ́, mo tún sọ fún yín, kò tí ì yá ni. Ibi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀. Ṣẹ́gun wọn gbé lórí burúkú aláyé bàjẹ́ tó bàrán Yorùbá jẹ́ pẹ̀lú gbogbo wọn yìí náà bàrán Yorùbá, gbogbo wọn tẹ́lẹ̀ wọn yìí, wọ́n gbé Aṣíwájú Ahmed Tinubu. Ṣé rí pé géèmù náà ń play? Ṣé ti rí géèmù tó ń play? Mo ti sọ fún yín tẹ́ wọ́n fẹ́ gbà, wọ́n ti pa àti gbà tán. Nǹkan tó ń dúró dè ní pé kí àwọn Fúlàní kan sọ pé àwọn ò gbà kí Tinubu wọlé sóbi tó máa lò jáde lélẹ̀, tó fẹ́ fi gba Yorùbá Nation lọ́wọ́ àwọn bàbá Professor Akintoye àtàwọn àgbààgbà tó wà ní díẹ̀ tá a lè darúkọ ń sìn, àtàwọn ọba tó tún dúró tán, àmọ́ àwọn ọba tó dúró tán á dá wọn mọ̀. Mo ṣe bá forí adé fún ọba Tẹ́jú Oṣó. Yes, àwọn ọba nìyẹn, àwọn tó dúró ti Yorùbá nìyẹn nígbà ìṣòro. Ṣẹ́rí, mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ gba Yorùbá Nation, wọ́n fẹ́ hijack. Ṣẹ́rí mi tí mo sọ lélẹ̀, òun lẹ́ ń rí, òun ni mo lè ẹ ti rí gbogbo invitation ti kọ, ó ti pọ̀ káàkiri. Kẹbà mi pọ́ lọ́n ló ń ràn ẹ̀yin Yorùbá lọ. Ká ní eléyìí, ká ní bàbá Lámídì, ká ní bàbá yìí òkun sí ni. Ṣẹ́rí power tó máa fi suppress wa mọ́lẹ̀ mọ́ ẹ̀yin Yorùbá, tó máa fi tẹ̀yìn mọ́lẹ̀. Ah, a máa ń regret pé ó better ká wà Nàìjíríà. Níbẹ̀ lẹ máa ti rí kẹbà mọ́ pé àwọn eléyìí aláyé bàjẹ́ ní gbogbo wọn, gbogbo wọn táwọn àbí aláyé bàjẹ́ ní gbogbo wọn, gbogbo wọn táwọn aláyé wọn ti bàjẹ́. Ọlọ́run ní fi rí fún gbogbo wọn tọmọtọmọ. Níbẹ̀ ni wọ́n ti ń fi ẹni tí ó kàwé, wọ́n dẹ̀ ń fún ní degree, wọ́n dẹ̀ fún honourable degree. Ní tí odidi professor tó kàwé, òun fẹ́ tí ó gbóyìnbó ní MC Olúọmọ, wọ́n dẹ̀ ń gbé degree lọ́wọ́. Ṣé MC ò ní di governor nílẹ̀ Yorùbá? Ó dà pé ẹ̀ tí mo bí tẹ́ ń lọ. Gbogbo àwọn Wàsíù Àyìndé, ọmọ tó bí àwọn ọmọ ẹ̀, àwọn náà ti plan gbogbo àwọn ọmọ iṣẹ́ de governor lógùn State tó máa tún pò wọ́n ti plan títí wọn lọ́tọ̀. Mo sọ pé wọ́n fẹ́ ajá kìlẹ̀ Yorùbá Nation. Ẹ̀ kí mi mọ̀ tí mo ń sọ ni. Mo mọ̀ tí mo ń sọ, òótọ́ mo confirm nǹkan tí mo ń sọ fún yín. That was their plan. But àwa ti bẹ Ọlọ́run sẹ́ẹ̀, kẹ́ bá mi pé Ọlọ́run gbàdúrà yín, ẹ máa dákẹ́ àdúrà tẹ́ ń gbà Yorùbá ni ẹ̀yin tẹ́ ń fẹ́ kán ṣe Yorùbá, tẹ́ ń ṣe Yorùbá Nation tọkàntọkàn. Ẹ jẹ́ tí wọ́n á sọ dé area kan bí tán bá dé fún yín. Ṣé rí gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yìí, gbogbo wọn fake ló pọ̀ jù nínú wọn. Tẹ́lẹ̀ tó ń pariwo Yorùbá Nation, fake ló pọ̀ jù nínú gbogbo wọn tó ń pariwo Yorùbá Nation, àwọn tó ń campaign fún Yorùbá, fake ló pọ̀ jù nínú wọn. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé rí gbogbo wọn, wọ́n yẹn máa tó bá di die minute, wọ́n á yí padà sí ọ̀dọ̀ àwọn Aláàfin yìí tọ́lọ́run dẹ̀ ti bá wa mú kúrò yìí, àtàwọn tó chieftaincy wèrè olórí burúkú Fẹ́mi Gbàjàmílà tó fẹ́ jẹ fún yàrá ajá ẹ̀ tí ò ṣe nǹkan fún ilẹ̀ Yorùbá. Àwọn olórí burúkú olóṣì táyé wọn máa bàjẹ́ tọmọtọmọ, táyé wọn ò ní dáa.
Àwọn wèrè. Ṣé n kẹ́ ti ń sìn? Ṣé gbogbo wọn tó ń campaign yẹn, ibẹ̀ ni gbogbo wọn máa wọ́ sísọ, wọ́n ti pín yálà ya owó síta gan. Ẹgbàá mi. Ẹ ṣáà rí Gani Adams tó mẹ́lò. Ẹgbó mẹ́lò bẹ̀rù jọ mẹ́ta ẹ̀. Wọ́n ti plan tó ń ṣe lẹ̀ lélẹ́yìí. Ó dákẹ́ ni. Òun irinṣẹ́ ni. Irinṣẹ́ ni Gani Adams, ó dákẹ́ ni wọ́n àti MC, irinṣẹ́ tó ń fẹ́ lò fún, tó máa fi gba Yorùbá. Wọ́n máa sọ náà dìbò nǹkan tó bí tó ń lọ nìyẹn. But Ọlọ́run ní wọn tó bẹ́ẹ̀, kóun lòun rìn sẹ́. Ẹgbàá mi ń sọ fún pé Ọlọ́run sọ pé òun tó bẹ́ẹ̀. Ẹ lè rí ṣe. Ọlọ́run tẹ máa yẹ yẹn kó tó dìgbà yẹn. For your information, gbogbo yín, you are a gunner. For your information, you are all a gunner. Ẹ ti lọ. Wọ́n ti gbé yín, wọ́n ti sin yín ni. Òkú tó ń rìn, walking corpse ní, òkú tó ń rìn ní, ẹ ti kú dànù, gbogbo yín ẹ ti mọ̀. Ẹ máa gbélé gbọ́. Àní gbogbo yín sẹ́, Ọlọ́run máa mú yín kúrò nǹkan kan báyìí níbi jìgá. Ẹ máa yọ sọnù bí ọwọ́ tó fi ń gbálẹ̀ ta tí ò da yẹn, wọ́n máa yọ sọnù. Gbọ́dọ̀ ẹ̀ da, ẹ máa yọ sọnù ni. Gbogbo plan wọn ni òun lẹ rí. Ṣé ti rí? That's a game tó fẹ́ gba, tó fẹ́ fi hijack Yorùbá Nation ló mo fi hàn yín. Gbogbo ìwọ̀n ló máa ti rí. Ṣé ti rí game tó ń play? Tẹ bá rí game tó ń play, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn wèrè tó ń pè ní nurse ni o. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn wèrè tó ń ṣiṣẹ́ pẹ̀lú nurse ni. Ṣé rí game tó ń play? Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ tún gbé logo ìlú mùjẹ̀mùjẹ̀ sí? Ṣé rí wọ́n play game pẹ̀lú federal pé tẹ́ bá lọ, àwa ti ń lọ. Ṣé ẹ̀kẹ́ tẹ́ bá ti fi Tinubu sí, a máa lọ òní game tó ń play. But wọ́n ti rí pé level bíi tí àwa Yorùbá Nation, ibi tá a ṣe tọkọtọ, ibi tá a ti bá dé, ó ti lápẹẹrẹ pé ah, tá a bá sáré hijack ẹ̀ máa ọmọ yìí lọ́wọ́, tó ń bá lé wọ́n á lé àwọn kúrò eré yẹn náà sáǹsì. So Tinubu ń sìn, ẹgbàá mi sọ fún gbogbo àwọn boys ẹ, gbogbo àwọn MC Olúọmọ, gbogbo wọn lọ sẹ́ńpẹ́ ni. Yorùbá Nation ni gbogbo wọn dúró dè, ẹgbàá bẹ́ẹ̀. Ṣe rí kíní tó ń Yorùbá Nation ni gbogbo wọn dúró, ẹ má jẹ́ kọ́nà pé wọ́n dúró de election, wọ́n ti mọ̀ pé kò sí election, wọ́n ti mọ̀, ẹ má dùn pé mọ̀, oh my God. Àní wọ́n ti mọ̀ pé kò sí election sẹ́ẹ̀, bọ̀ wọ́n yẹn máa jákè Yorùbá Nation, òun ni foundation ni wọ́n lè rí tán ti bẹ̀rẹ̀, tán ti bẹ̀rẹ̀, ṣẹ́ ti rí. Wọn náà máa bá yín pariwo Yorùbá Nation, ṣẹ́fẹ́ sẹ́ pé wọn kọ́ máa pariwo Yorùbá, wọn máa ní Yorùbá Nation náà fẹ́ gbà, bọ̀ wọ́n á tẹ̀ yín mọ́lẹ̀, wọ́n á jẹ́ Yorùbá Nation tí ò lódodo náà máa kó inú oko ẹrú tó ń kó wá sí nílẹ̀ Nàìjíríà, àwọn náà máa lò, náà máa lò wá sí again. Ẹni kí nìdí? Ṣẹ́ rí Nàìjíríà tó bàjẹ́ lẹ́ni kò ṣe lẹ́yìn àwọn ọba yìí àtàwọn elite ilẹ̀ Yorùbá, àga wọn Afẹ́nifẹ́re. Lẹ́yìn ìgbà tí bàbá Awólọ́wọ̀ ti lọ tán, àfọ̀n díẹ̀ díẹ̀ ni gbogbo wọn kọ́, gbogbo wọn kọ́, àwọn díẹ̀ díẹ̀, àwọn ọba náà kọ́, gbogbo wọn kọ́, àga àwọn young ọba tá kò ń ṣe young ọba kan tá a rò pé ó dúró tán, òun náà ni bàbá wa Tẹ́jú Oṣó, bàbá wa Tẹ́jú Oṣó, I love this man, thank you very much. Irú àwọn youth ta ní need lọ́ba nìyẹn, kò ní ṣe àwọn gbẹ̀wù gbẹ̀wù tá kò kọ́ṣọ́ funfun tẹ́ pé ni wọ́n dẹ̀ dúdú tẹ́ pé ó lè jìbìtì páálí ní gbogbo wọn pátá. Ẹni gbogbo mo ti sọ fún yín, gbogbo ẹni tí Aláàfin bá ti kú síbẹ̀, àwọn jìbìtì ní gbogbo wọn. Ẹ lọ gbogbo wọn tó dé Aláàfin bá, tálàfin bá tó tẹ̀lé, bàbá tó kú tán sìn, gbogbo wọn jìbìtì ní gbogbo wọn, tó fi dórí Tinubu, Wàsíù, Gani Adams, gbogbo wọn lówó gbósẹ̀ tí wọn. Mo ti sọ sọ yín, òun l'Ọbásanjọ́ ṣe ń takù Ọbásanjọ́, Aláàfin tó fi fún láyè. Ká ní Ọbásanjọ́, wọn bá ti takù wa tipẹ́, Ọbásanjọ́ kan jẹ́ pé bàbá yẹn, ó kàn ṣorí pọ́n lálágídí òṣì kan ni tí ó ń gbọ́ràn. But he did a little bit good job. Òun ló gbà wálẹ̀ lọ́wọ́ àwọn ọba yìí, a little bit, ẹ lè má mọ̀ ni, èmi kàn sọ fún yín, ẹ lè má mọ̀. Ká ní ó lọ agree bí àwọn ọmọ àlè tó kù yìí ìtùnú ẹ̀ tán lọ tẹ̀lé àwọn ọba yìí lọ, tí ọba yẹn ń lò, tó ń create àwọn system ẹrú tó máa fi ń slave your government, tó ń ṣe policy slavery yẹn. Wọn bá ti kó aṣẹ́rú tipẹ́, àbá ti wọ́ọ̀sì jù lọ. Ọpẹ́lọpẹ́ Síjú Adé, ọba Síjú Adé ọ̀ní, òun ló ń gbà wá lẹ́ǹgbà yẹn. Òun bàbá yẹn ló dúró tán, bàbá yẹn ló dúró tán tó ń takò pé irọ́ sẹ̀, kò ní ṣẹlẹ̀ sẹ̀, kò ní ṣẹlẹ̀ sẹ̀. Ẹ wo bàbá yẹn, bàbá yẹn ti mọ̀ pé gold wà ń bẹ. Ẹ wo eléyìí tán gbé tẹ́ pé Tinubu túrú Aláàfin mọ́ Tinubu ni ọ̀yẹn fi débẹ̀. Ẹ̀rí yẹn bí ọkàn mú gbogbo lẹ̀, ọkàn ṣe lọ́ntì ẹ̀ ni. Ẹ wálé ẹ lọ́ba, ẹ wálé ẹ náwọn èèyàn yẹn. Àní gbogbo yín, ẹ ní ọdún yìí gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ Nàìjíríà, àfi tó bá jẹ́ tó ń jẹ ọmọ Yorùbá, àfi tó bá jẹ́ pé Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tẹ̀ ń ṣe lókù. But èmi ọ̀pọ̀ Ọlọ́run ò lọ́wọ́ sí náà, because lọ́wọ́ iṣẹ́ Yorùbá Nation Ọlọ́run rìn kọjá bá iṣẹ́ ìpèsè ó ti tó sẹ́ àwọn, ó ti tó sẹ́ àwọn èèyàn mi, ó ti tó, ó ti tó, ó ti tó gẹ́. Ẹ bà ilé ayé jẹ́, ẹ bà gbogbo ẹ̀jẹ̀, ṣó tán kángun kángun kángun, ṣé kò ti kángun síbi kan? Ẹ èmi lọ́ba ọba òfọba dànù tí gbogbo yín kóra tẹ̀ ń kóra jẹ. Àtẹ̀yìn elite lórí burúkú alátẹnujẹ jẹjẹjẹjẹ gbogbo yín. Ojú ò tì yín. Mo kàn ẹ wo gbàtà Awólọ́wọ̀ wà ń bẹ̀, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe rí. Àwọn ọmọ ń kàwé, àsìkò Awólọ́wọ̀ náà produce a lot of graduates gan, teachers, a lot of stuff.
Wọ́n produce lọ́dọ̀ Awólọ́wọ̀, Jákàndé, gbogbo period wọn yẹn, ẹ wo gbogbo yẹn, ẹ wo adórí yín, ẹ wo bó ṣe rí. Àwọn tó bá sí Síjúadé àti àtàwọn Ọbásanjọ́ tó ń kọ́ kínní àbá ti máa jẹ̀yà yìí tipẹ́tipẹ́, ló ń kọ́bẹ̀ lọ́wọ́ bàbá tó kú tán yìí. Yes, lọ́ kọ́bẹ̀ lọ́wọ́ bàbá tó kú tán yìí. Very greedy man. Kókó wó lọ gbogbo àwọn ìyàwó tó ń kọ́ àtàwọn yìí, kókó kan lọ sọ́ọ̀ṣì, kókó gbogbo wọn lọ́rùn, ó sì kó gbọ́n lọ́rùn, àbí wọn kó gbọ́n lọ́rùn. Ẹ̀mí igi kí náà ń jẹ tán, ó dẹ̀ ti tán ni. Kò sẹ́ni tí ò ní kú, confam, kò sẹ́ni tí ò ní kú. Èyí náà bá ẹlòmíà kú báyìí, wọ́n á máa sọ̀rọ̀ rere lẹ́yìn ẹ̀ ni. Ẹlòmíà kú báyìí, ah, àdàgbà téèyàn yọ kí náà ti ń pè é, ṣé kí náà tó máa ń gúnyàn lára yẹn, ìṣó yọ̀ṣó lẹ́sẹ̀ ni tó máa relieve yàn. Òun ní ló sílẹ̀ Yorùbá lé ní relieve ní, relieve ní kú Lámídì fún jẹ́ fúnlẹ̀ Yorùbá. Relieve ní, relieve ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin afọbajẹ́ Ọ̀yọ́, ẹ take time, ẹ take time. Ẹ̀yin afọbajẹ́ Ọ̀yọ́ tẹ máa ń dáfà wèrè kan, ẹ take time. Àtẹ nídọ̀ba for now, ẹ stop ẹ take time. Àmọ́ bó ṣe ń lọ, ẹ take time. Àmọ́ pé gbogbo yín ní APC ti kówó fún Tinubu, ti rọra gbogbo yín pa. Ẹgbẹ́ Tinubu ti sọ ní à ó máa já ṣé rọ̀fọ̀rọ̀fọ̀ fà ló máa jà, àwọn onígbà ó máa ná tán bí owó ni. Ó ti sọ owó yín náà ló ná tó fi báyé yín jẹ́, ẹ wá tún tẹ̀lé. But ẹ jẹ́ jọ jáyín sí kíní kan. Àwọn èèyàn mọ̀ pé Tinubu páyé ti bàjẹ́. Àwọn tó ń tẹ̀lé tẹ̀wọ̀n wọ́n kàn ń lò, wọ́n fẹ́ jágun ọba tó bá lè jágbà lára ẹ̀ ní mí ní tọ̀yìn Tinubu. Àwọn èèyàn fẹ́ gbà wọ́n ti mọ̀ pé ó tún sán lórí pé president yẹn ti kó sí lórí gan, kó wá jẹ president ilẹ̀ Yorùbá yẹn, ó wà lórí ẹ̀ gan. So àwọn èèyàn ń jágbà lọ́wọ́ ẹ̀ gan, ń gbà, wọ́n ń gbà wọ ATM burúkú. ATM tí ò ní pin code ní Tinubu, kò ní pin code kan sọ pé ẹ mo lè ṣe kí ó máa kí owó ẹ̀ máa wálẹ̀ ni, kó kàn sọ̀rọ̀ lásán owó ẹ̀ máa wálẹ̀. Kó kàn ṣó lógo pé owó yẹn máa wálẹ̀, ó ní the pin code, ó ní Tinubu ATM tó báńkà tó ṣọ̀ tí ò ń já ni ẹ kò ní di pin rárá. Tó bá tún lè jọ ò ní di káàdì, kò ti káàdì bọ̀, kàn dúró síwájú ATM, wàláì Tinubu owó á jáde la. Àwọn èèyàn mọ̀ wọ́n ń jẹ́ níbi tó má lè jẹ́ dé, tó bá lè jẹ́ dé. Àwọn tó bá lè jẹ́ kán jẹ́, kán jẹ́, tó bá lè jẹ́ rí kán jẹ́, but ẹ ṣáà ìpẹ́ brain ibi tó ń lọ ni mo ti já yín sí. Wọ́n fẹ́ lò yín lẹ́rú, tó ń lò yín lẹ́rú. Àwọn ọmọ tí wọ́n wá lóyìnbó, àwọn ọmọ tí yín fa gbọ́n fa drug kiri, wọ́n ń ṣe ọmọ ní mọ́tò kiri, wọ́n fọ ọmọ tí yín sún ní mọ́tò, ọmọ yẹn máa ṣe conductor kiri. Àwọn tọ́jú ọmọ tí wọ́n pamọ́ tó wọ́n máa rúlù lórí yẹn, ẹ máa bímọ bí ikú ẹ̀dá. Àwọn ọmọ yẹn náà ní dìde, wọ́n máa lọ àwọn ọmọ yẹn. So ẹrú lẹ máa wà títí títí gbére láyé. Ó ní gbogbo plan tí bàbá yìí kó tó kú, ó ní gbogbo plan tí wọ́n ń ṣe tí Yorùbá, ilẹ̀ Yorùbá raise ẹ̀ fúnra ẹ̀ bó ṣe máa wà lẹ́rú títí láíláíláíláíláíláíláí àti láíláí. Ó ní gbogbo plan tó ń rìn yìí. Gani Adams, mo lójú ẹ wà, eegun ẹ̀yìn ẹ ti kán báyìí o. Gbogbo ẹni tó gbójúlé ni ẹ tó ń kí ẹ láyà tó wọ́n sọ pé ojú àwọn ọba kan lọ. Ó tán, ó tán yín, kángun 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 gbogbo yín, ó kángun. Àní ṣé rí ilẹ̀ Yorùbá sẹ́lọ̀ sọ, Ọlọ́run máa, ọdún yìí sẹ́ gbogbo yẹn máa wọlẹ̀, gbogbo yín ẹ máa wọlẹ̀, Ọlọ́run gbogbo yín ẹ máa wọlẹ̀. Eléyìí tó bá wọlẹ̀, ó máa ohun tí tó bá fún lóògùn kò ní jẹ́ fún. Bọ́n lò fún kò ní jẹ́ fún. Bọ́n bù sí lọ́wọ́ kò ní jẹ́ fún. Bọ́n bá sá kò ní jẹ́ fún. Gbogbo yín nínú ìnira tí ilẹ̀ Yorùbá wà lé, nínú ìnira ilẹ̀ gbogbo yín máa wà. Ẹ̀yin olórí burúkú àgbáyé, olórí burúkú. Àtàyàn Afẹ́nifẹ́re, ṣó tẹ̀ tán yín? Ẹ̀yin alájẹbánu, wọ́n tẹ̀ wọ́n mọ́ tán ṣe mọ́, wọ́n tún wá gba East lọ ọ̀dọ̀ Wike, àbí ṣé ọ̀dọ̀ Wike náà gbà lọ àwọn wèrè, àwọn Afẹ́nifẹ́re, wọ́n tẹ̀ mọ́ tó àwọn yẹn, wọ́n mọ tán tẹ̀ ń ṣe rárá tí wọn. Wọ́n mọ tán ṣe, ọkàn ṣe gbàràgbàrà bí odò tí ò lórí, tí ò lórí sọ àwọn wèrè. Wọ́n dẹ̀ ní gbogbo náà ní náà pera wọn lọ́ọ̀yà, náà ní sáànì, náà ní gbogbo àwọn lórí burúkú, àwọn olùṣà, àwọn aláìníyè o, àwọn aláìníyè bàbá tá a rò pé àwọn bàbá tán ní asán lódò ni wọ́n, asán bàbá tán ní làákàyè, àwọn olùṣì. Àbẹ́rẹ́ olórí burúkú náà, ìyẹn olùṣì ẹlẹ́ẹ̀pẹ́pẹ́ eléyìí, vice president Ọ̀ṣínbàjò yẹn náà, bóyá náà, bí ẹ̀ náà ṣe jáde nìyẹn tó náà sọ pé òun náà fẹ́ di olùṣì olórí burúkú. Wọ́n tẹ́ pé ó sòsòrò ilẹ̀ Yorùbá, wọ́n tẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́, olóṣì olórí burúkú ẹ̀dá nìyẹn. Wọ́n tẹ́ pé àpàyàn, wọ́n tẹ́ pé ó lójú àánú, ó pèrè ní pásọ, ó pèrè ní sàn, ó wúlò, ó lò ń jìbìtì. Wà ló fẹ́ rúlù, ó fẹ́ rúlù Nàìjíríà, fẹ́ rúlù ilẹ̀ Yorùbá. Ẹ jọ máa tákò ara yín ni, ẹ máa fúnra yín lóògùn jẹ ní kò tí ìyá ẹ ṣe bẹ̀rẹ̀. Mo ti sọ Yorùbá nation, ẹ máa tó máa ń jẹ ẹ̀sùn sẹ́yìn, ẹ jẹ́ kó máa para wọn, wọ́n máa distress wa kù ni.
Ẹ jẹ́ kán para wọn, máa distress wa, kò ní pẹ́ ṣẹlẹ̀. Wọn bọ́n pè wọ́n kán sẹ́ni wọn ní ríyanjú, ìkùnsíkùn ló máa wà nù wọn, máa takora wọn ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbà bẹ́ẹ̀, bóyá máa ṣẹlẹ̀, mo sọ fún ẹ kọ́ sílẹ̀, bó tún ṣe máa ṣẹlẹ̀ láìpẹ́ nìyẹn. Wọ́n máa bára wọn jà, máa fúnra wọn, máa fúnra wọn lóògùn jẹ gbogbo pátá, gbogbo pátá. Mo rí nínú ẹ̀ tán kọ Ebenezer Obey, entertainment by Ebenezer Obey and Kewa. Bàbá Obey, ẹ má yẹ kán fẹ́rẹ̀ yín lára o. Igbó ọ̀dájú là ń lọ yìí o. Bàbá Ebenezer Obey, ẹ má jẹ́ kán fẹ́rẹ̀ yín lára. Òótọ́ là ń sọ fún yín, Yorùbá Nation, ẹ má yẹ kán fẹ́rẹ̀ yín lára o. Òótọ́ là ń sọ fún yín o. Àtìmọ̀ pé lórí burúkú ni the other one nìyẹn o. Àtìmọ̀ pé lórí burúkú somebody ni o. Ẹ ẹ̀yẹn K1, àtìmọ̀ pé lórí burúkú somebody ni o. Láti ilẹ̀ àtìmọ̀. Ẹ má jẹ́ fún ẹ̀yìn lára o. Wọ́n á balẹ̀ jẹ́sìn jà, á wọ́ bí wèrè. Yorùbá Nation rányàn o pé bàbá kan ṣe kíní kan, àkóyẹn jẹ mọ́ o. Pé bàbá kan ẹ àkóyẹn jẹ mọ́ sí o, ojú ti la. Bí erin bá ń fọn, erin fọmọ ẹ náà fọn ni o lọ́wọ́ ta wà yìí. Ẹ má bá wọn dá sí o, ọ̀tọ́lẹ́gbọ́n yẹn o. Ó lè má jà ń sin o, tó bá kàn yín ẹ ní láìkí ẹ̀ rárá o. Ọlọ́mọdé bá fọwọ́ níta ti ṣe látàárọ̀, ọlọ́mọdé àfọwọ́ bàjẹ́. Kékeré báyìí ní sókè lẹ́yìn ọmọ àfihàn kan tó ti ṣe látàárọ̀ ọjọ́ alẹ́ àdàfi kékeré bàjẹ́. Ní tílẹ̀ Yorùbá lọ sìn, ní tílẹ̀ Yorùbá lọ sìn, ẹ wá rí bàbá àgbàlagbà tó ń tó ti bá àwọn eléyìí lórí burúkú, wọn á kóra wọn jọ, wọn náà fẹ́ take over, àwọn fẹ́ yọ lórí burúkú ẹ kíní kan Fẹ́mi Gbàjàmílà fún lórí burúkú kan, lórí burúkú family ẹ̀, ó ní wọ́n fi jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá bo, ilẹ̀ Yorùbá bo, àbí of Ọ̀yọ́ State, kó tẹ̀ kó ṣe Ọ̀yọ́ State, of Afin Palace nìkan ni, àbí bọ́dí náà Tinubu tó fi síbẹ̀. Ẹ má tẹ̀lé wọn, ẹ má bá wọn rìnrìn ìdọ̀tí o, ẹ má bá wọn rìnrìn ìdọ̀tí, ẹ gbà bẹ́ẹ̀, ẹ má bá wọn rìnrìn ìdọ̀tí. Ẹ Reverend ní Ebenezer Obey, ẹ rí bó ṣe ń lọ, ẹ rí bọ́lọ̀ ṣe ń tó nǹkan, ẹ má bá wọn rìnrìn ìdọ̀tí. Ìdọ̀tí làwọn eléyìí o, ìdọ̀tí ìdọ̀tí làwọn eléyìí, ẹ má bá wọn rìnrìn ìdọ̀tí o. So bí mo yẹn sọ lọ, wọ́n pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Dẹ́nu àwọn tó ń campaign tí mo ti sọ pé àwọn náà wọ́n ń play, wọ́n tẹ bá àwọn míì wà nù, àwọn kan wà náà tájọ́ ń campaign fún Yorùbá Nation yìí, tẹ́ pé ìlara kò jẹ́ kán nísinmi, kò dẹ̀ da. Mo yìí máa sọ ìlara ò da, bọ̀ mí kàn tí máa sọ, èmi fi advice yín, kò anybody ná mi lẹ́nìtìn, ẹ ná mi lẹ́nìtìn, èmi náà dẹ̀ ná yín lẹ́nìtìn. Oníkálukú Ọlọ́run ṣe rán kálukú ló máa ṣe tiẹ̀. Bọ̀bọ̀ Ọlọ́run ṣe rán mọ́ ẹ̀, mo kàn ń rẹ́ lómi pé Ọlọ́run máa gba ògo yẹn kúrò lára ẹ̀, bọ̀ ó dẹ̀ máa dùn mí. Ẹ mọ̀ pé kọ́lọ́ má jà kí ẹni tó ti bẹ̀rẹ̀ látàárọ̀ kó rí pé Ọlọ́run dẹ̀ yògo kúrò lára ẹ̀, ó dẹ̀ wọlé, ó useless. Bí àwọn kan ti ń useless, ẹ̀rọ àwọn kan tó useless, gbogbo wọn ti ń sáré padà wá sí Yorùbá Nation, ẹ̀ Yorùbá Nation kíní kan òmìnira ẹ̀. Nígbà tó ń rí Máyégún tó ń lára ẹ̀, òbí tí Máyégún gbadé, àní kí kélé ìgbé kémi gbé kí gbogbo apasowọ́pọ̀ kẹyé lára ẹ fi Máyégún lẹ̀. Máyégún, thumb up, continue my brother, continue. Wọn bá lára kò tó kàn tẹ́lẹ̀ fi ṣe, òun gan ò gbádùn. Máyégún kò gbádùn, lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ni, kò gbádùn. Ẹ lọ bá àfojú ìhàn màbò, òun kò gbádùn. Wọn sọ fún yàn gbogbo yín pátá àbòsí tẹ́ wọ́n ń tẹ́ gbogbo ń jáde. Mo bọ́ mi ẹ̀yin kọ́ máa sọ lé níjà mi rí tí yín sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ toast náà pé ẹ ẹ ìrọ̀rùn, àlàáfíà ó ti ń jọba, Ọlọ́run ti fi rẹ̀ hàn nílẹ̀ Yorùbá. Àdúpẹ́ ìwọ Ọlọ́run ọba mi, ọba tó láyé, ọba tó dòrùn, tó dóṣùpá, tó dá àwọn èèyàn náà, tó dá koríko, tó dálẹ̀, tó dómi, tó ṣẹja nómi. Ìwọ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́, àwa dúpẹ́ lọ́wọ́, máa wá tì wá lẹ́yìn. Ṣe ní àpẹẹrẹ tẹ fún wa, ìwọ Ọlọ́run ọba, àti àwọn tó ń bẹ̀rù pé ọ̀ṣọ́ Ọlọ́run máa dá sí báyìí, wọ́n ti rí bí nísìnyí ìwọ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ló máa dá sí. Ìwọ Ọlọ́run, wọ́n á fi rọ̀lẹ́ èní, mo fọ àárọ̀ èní, mo fọ sún èní, mo fi wá dúpẹ́ lọ́wọ́ pé ìwọ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ ẹ báyìí, gbogbo ẹ̀ ló ń ṣe báyìí. Ìwọ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá ní ànígbàlẹ̀ Yorùbá àti gbà lẹ́yìn ẹ̀, wáìnì ẹ̀ là á mú sìn, àti gbà lẹ́yìn ẹ̀. Èyí tó kù bá tún ṣe máa mú wáìnì nì tẹ̀lé ànígbà Yorùbá Nation, gbogbo yín la máa mú wáìnì lẹ́yìn yín. Gbogbo yín tẹ́ fẹ́ ajá kí Yorùbá Nation náà, a máa mú wáìnì yín ni. Ẹ̀yin ní gbogbo yín ẹ̀ ti lọ, àgbà Yorùbá lẹ́yìn yín. Ẹ ti lọ láìpẹ́ láì jìnnà, ẹ lọ, ẹ lọ by fire by force ni. Ọlọ́run ti kọ́nú àdánwò, ó ti kọ́ sílẹ̀ pé ẹ máa lọ. Àwa ń fún yín ní wọ́n ni ẹ fẹ́ gbọ́. Ọlọ́run fi rẹ̀ hàn. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, jẹ́ kọ́kàn yín lé pé àti gbà. Ṣé rí àwọn ibi tí wàhálà máa tún wà ní? Ṣé rí àwọn tí wọ́n fojú jọ tó ń campaign, Tẹ́ pé campaign tó ń campaign yẹn, ojú lásán lẹ́ ń rí o, inú wọn ọ̀tọ̀ ní o, ẹni wọn ọ̀tọ̀ ní o, inú wọn ọ̀tọ̀ ní. Wọ́n kàn bá yín campaign, wọ́n máa bá yín pariwo. Ibi tó ń lọ ọ̀tọ̀ ní o, ibi tó ń lọ ọ̀tọ̀, ibi tó ń lọ, ibi tó ń lọ ni mo ti fi hàn yìí o. Ibi tó máa já sí pé, ah, ok, ṣèbára wa náà ni wọ́n, àwọn ọba wa ni wọ́n, Yorùbá Nation náà ni gbogbo náà ní ká wá ṣe. Kò bá jẹ́ Tinubu, ẹ jẹ́ kó ṣe, ẹ ṣáà jẹ́ kó wọlé náà. Tó bá wọlé nínú Yorùbá Nation tán, a máa tún mi ṣe. Irọ́ ni. Tẹ́ bá fi lè gbà láàyè, ẹ tún lọ another 50 years lọ́wọ́ àwọn ilé, because wọ́n máa ń pàṣẹ síra wọn ni. Tinubu máa gbé fún lórí burúkú kàbí tiẹ̀. Ìgbà yẹn MC Olúọmọ ti di governor of bóyá àmọ́ bóyá Lagos State might exist. Bóyá máa ṣe káàkiri káàkiri, bóyá wọn lórí burúkú máa fẹ́ràn wọn jọba, máa fẹ́ràn wọn sóyè kiri yẹn. Kò tẹ́ bá rí, ó ti ra gbogbo àwọn governors yẹn pa, gbogbo yẹn máa ṣorí burúkú kiri ni. Gbogbo yẹn máa ilẹ̀ Yorùbá, wọ́n máa lò yín débi pé ayélu ẹ̀ máa bàjẹ́. Wọ́n máa sọ yín di ẹmọ kan, máa sọ yín di, wọ́n á sọ yín di production tó máa useless. Wọ́n á sọ àwọn ọmọ tiyín, wọ́n á sáyé wọn rádaràda. Àwọn ọmọ tí wọ́n wà lókè, ṣé nǹkan ti ń sìn, wọ́n máa jẹ́ kẹ́ máa bímọ rẹpẹtẹ. Sọ àwọn ọmọ tẹ̀yìn náà bí yẹn, ẹrú tẹ̀yìn wà yẹn làwọn ọmọ yín náà máa wà. Wọ́n máa lòyìn lọ, lòyìn lọ, lòyìn lọ, lòyìn lọ títí láéláé bóyá máa ṣe. So that system yẹn no fẹ́ create. I'm telling you the truth. That's the system they creating. That's the system they creating. Forever slave, forever slave làwọn people yìí. Tẹ́ bá ti rí gbogbo wọn group yìí tí mo fi hàn yín, Lámídì Adéyẹyè, ẹ tẹ́ bá ti rí Tinubu ń bẹ̀ báyìí, gbogbo wọn set kánkọ́sí wọn, àwọn ọba yẹn àtàwọn governor wèrè yẹn, gbogbo wọn forever slave non try láti ṣe sílẹ̀ Yorùbá. Tábà gbalẹ̀ òmìnira nítorí plan láti ṣe, mo sọ fún yẹn tẹ́ pé àwọn ọmọ tó bá ṣe, tẹ́yìn ọmọ tí yín bá kàwé, wọ́n mọ̀ bọ́yìí máa render useless. Wọ́n máa di thug lẹ́yìn wọn. Wọ́n máa ọmọ wọn máa ta drugs, àwọn ọmọ yìí máa kàn useless ni. Wọ́n máa lò wọ́n ṣiṣẹ́ iṣẹ́ labourer, máa kú ni. Nígbà tẹ́ni tó kàwé tó ń gba degree láì lọ school, tó dẹ̀ ń gba degree, ordinary common sentence yẹn ló sọ ẹ̀dẹ̀ fún degree. Ìmọ̀ professor lẹ́yìn tó tún fún yìí o, a whole professor. Kẹwù tí ilẹ̀ Yorùbá useless dé, kẹwù tí ilẹ̀ Yorùbá useless dé. No dignity anymore, no cause, nothing anymore. Wàá sọ gbogbo ẹ̀ di rádaràda. Ẹ wo, ẹ̀yin ará Ọ̀yọ́, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, mo bá yín yọ̀, gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, mo bá yín yọ̀, mo bá yín yọ̀. Ewo mo náà rí pé wo yín tú. Gbogbo àwọn ọmọ pupa, wọ́n lè máa rìn lọ́sàn-án sìn, wọ́n lè máa rìn rọ̀lẹ́, wọ́n lè máa rìn kiri nsìn. Ìsinmi ti dé. Ẹ̀yin adífálà Ọ̀yọ́ yẹn, ẹ take time. Mo ti ń sọ fún yín, Ọlọ́run máa visit yín tẹ́pẹ́ ẹ̀ ní expect. Mo ń sọ fún yín, Ọlọ́run máa visit yín. Tẹ́ bá nà pẹ̀lẹ́ fake kan lé ó kà àtẹ̀fọ́ bá mọ́ for now. We don't want any king now. Stop it. Àrùn yín. We don't want any king for now. Ẹ̀fílẹ̀ àfọbàmọ́ for now. Kò sí kó mbẹ́. Dáfàró òsì tẹ̀lé ìfàtẹ̀dátọ̀ tí ilẹ̀ fi jẹ́ Ọ̀yọ́ for almost 50 years, tí gbogbo ilẹ̀ Yorùbá fi wà almost 50 years, tí gbogbo fi dàrú dílẹ̀ Yorùbá dè ní ilé ní tó fi ń pààrọ̀ Yorùbá. Ẹ̀wá ní ẹ̀wá dáfà. Ṣé fagidi ló mú yín ló mọ́ ẹ̀ ń tẹ́ fi síbẹ̀? Ìfọ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ ni, ẹ má dáfà wèrè o. Tẹ bá dáfà wèrè fake kan bẹ̀ yẹn pẹ̀lú owó tí Tinubu fún yín, tẹ bá dáfà wèrè ń bẹ̀ yẹn, wàláì, ilẹ̀ máa gbé yín mi gan. Kẹ́ tó dáfà yẹn pé ẹ tẹ níjọ́ tẹ bá ti tẹ́wọ́ gbọ́, níjọ́ lẹ máa wọlé sùn gbogbo yín. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Ẹ tún lè dá Yorùbá padà sóko ẹrú mọ́sẹ̀. Àṣẹ Ọlọ́run rìn, ó máa rìn tán. Mo kàn fẹ́ encourage ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá campaign ní tọkàntọkàn, ẹ dúró tọkàntọkàn, ẹ dúró tolúwa. Then mo fẹ́ fi message sí ìyàwó Onítìrí. A gbọ́ pé wọ́n ń dà yín láàmú páwọn kan. Èmi fẹ́ sọ fún yín lẹ́ni pé wọ́n kò mọ̀ máa ṣe lásán ni ìyá Onítìrí, ex ìyàwó Abíọ́lá, àbí ìyàwó Abíọ́lá, sorry, ìyá Onítìrí, wọ́n máa ṣe lásán ni. Wọn ò ní rí yín mú, wọn ò lè gbé yín ṣe ọkàn. Ẹ dúró tọ́lọ́run tó rán yín. Mo ń jíṣẹ́ fún yín sẹ́, ẹ dúró tọ́lọ́run tó rán yín sẹ́. Wọ́n á fi yín ẹ rí bọ̀tẹ̀ yẹn sọ pé ìwọ lọ́lọ́run, ìwọ ló ṣẹ̀dá, ìwọ ló rán mi iṣẹ́ yìí sẹ́. Tó yẹ pé ìwọ kọ́ ló rán mi iṣẹ́ sókè, jẹ́ kán rí ṣe. Bọ̀ tó bá yẹ pé ìwọ náà bá ń sun wọ́n mọ́lẹ̀ bí akọ ajá, ìwọ náà bá ń sun wọ́n mọ́lẹ̀, kán lè mọ̀ pé ìwọ lọ́lọ́run ló rán òun iṣẹ́, ìwọ náà wá gbórúkọ ẹga látara mi. Ẹ sọ bẹ́ẹ̀, wá gbórúkọ ẹga látara mi sẹ́ pé ìwọ Ọlọ́run mo dúró tì, pé ìran ìyà tó ń jẹ ìran mi ilẹ̀ Yorùbá ni mo dúró tì sẹ́. Ìwọ Ọlọ́run máa dojú tì, máa yẹ pé àwa dúró tì ìwọ Ọlọ́run, ojú dẹ̀ tí àwa ta dúró tì ẹ pé ìran àwọn èèyàn, àwọn ìran wa ìyà ń jẹ wọn, àdẹ̀dúpẹ́ kí ìyà má jẹ ìran wa mọ́sẹ́. Ẹ ṣàdúrà àwọn òbí ìyá wọn rè, gbogbo wọn máa wọlé bí ara ni.
Ẹ gbà bí wọ́n ti wọlé bí ara wọn ti ẹ̀ tó bẹ́ẹ̀. Màmá, ẹ máa dún, ẹ máa sound, ẹ máa dún káàkiri ni. Kò sólúwẹ̀. Wọ́n gbóhùn àní ẹ máa ohun tẹ máa ń gbà wọn, ẹ máa gbà wọn lóhùn yẹn nìṣó. Sign the petition bó ṣe wà ní, ẹ sign ẹ. Ẹ sign ẹ. Gbogbo àwọn báyìí wọ́n ṣe gbogbo wàhálà yẹn o. Wọ́n rí pa ti ṣe wàhálà táwọn olórí burúkú, wọ́n lọ ń kóra wọn jọ. Wọ́n fẹ́ ṣe kinní kan, olórí burúkú Gbàjàmílà, olórí ibú èèyàn, ọmọ àlè. Àwọn fẹ́ fi jẹ ẹ bá aṣòfin Yorùbá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbo ló ti ṣòfin? Táran táran tánú, kí ló dé máa ń ṣẹ̀yìn wèrè yìí gan ṣe? Wèrè ní gbogbo ń tẹ wá bí, wèrè ní gbogbo yín pátá, wèrè ní gbogbo yín, wèrè gbogbo ń tẹ wá nú bíbá, wèrè ní gbogbo, wèrè, wèrè ní gbogbo yín. Ẹ ti ya wèrè. Ẹ̀yin olóṣì, ẹ̀yin olè, ọ̀bàyéjẹ́ àgbàyà gbogbo yín, ayé gbogbo yín máa bàjẹ́ ni. My end the video yìí bí báyìí. If there is another new thing, I will just still come up and let people know. But plan, mo ti ṣe fídíò eléyìí tó ẹ̀ẹ̀mejì rí. Mo ti sọ fún mi pé wọ́n fẹ́ gbà ẹ̀, mo ti ṣe fídíò ẹ̀. Result ẹ̀ lẹ́rìí tẹ́rí kí mo ti ṣe fídíò ẹ̀ ní last year. Mo tún ṣe ní just of recent tí mo ní they want to take over Yorùbá Nation. Ṣe ibi tí mo ń lọ gangan lélẹ̀, òun lè ti rí result ẹ̀. Ṣe ti rí plan tí mo náà plan òun lélẹ̀. Mi ò ní sọ jù báyìí lọ. The other things tó ń ṣe tí mo ń fẹ́ jẹ́ kó rúgbó jáde dáadáa ní kí n tó máa bẹ́yìn sùn, má rí pọ́n ti ń sún. Mo sọ fún yín, bàbá jẹ́ kán mọ̀, máa já yín sí i. Tó máa ti sún báyìí, tọ́nà táńgẹ́lì bá ti gbé wá, àtúnṣáré já yín sí ibi tí wọ́n tún sún lọ lé, àmà já yín sí bó bá ṣe ń lọ. Kò ju yẹn lọ. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin viewers. Mi ò ní viewers o, ẹni tó bá kàn subscribe ni, ẹ lọ sórí Jimmy Boy True Talk Show. Ẹ̀yẹ méjì ò ń jáṣà, bàbá jẹ́ kọ́ mọ̀. Ẹ ṣé gan.